Àwọn ọ̀dọ́ kóra wọn jọ láti kojú àwọn tọ́ọ̀gì tó lé wọn níbùdó ìdìbò. Ìlú bó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà làwọn ọ̀dọ́ kan fi ọ̀rọ̀ ìbò tó ń lọ lọ́wọ́ yìí ṣe lágbègbè Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó, pẹ̀lú bí wọ́n ṣe fọ́n síta tí wọ́n sì ń kọrin dandan ní ká dìbò, a gbọ́dọ̀ dìbò níjọba ìbílẹ̀ Ọ̀yọ́ nítorí bí àwọn tọ́ọ̀gì olóṣèlú ṣe dojú ìjà kọ wọ́n. Aláròye gbọ́ pé àwọn olùdìbò náà jáde láti dìbò ní àwọn àdúgbò kan ní agbègbè Ọ̀jọ́ yìí, ṣùgbọ́n àwọn tọ́ọ̀gì ya bò wọ́n, wọ́n sì bẹ̀rẹ̀ sí lé wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń lu àwọn tí ọwọ́ wọn bà. Èyí ló mú kí àwọn èèyàn yìí fọ́nká tí oníkálukú sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn tọ́ọ̀gì gbé náà kò dí wọn lọ́wọ́. Níṣe ni wọ́n padà kó ara wọn jọ tí wọ́n sì já wọ ojú títì tí wọ́n ń padà lọ sí ibùdó ìdìbò tí àwọn tọ́ọ̀gì ti tú wọn ká yìí. Nínú fídíò kan tí ìwé ìròyìn Punch gbé sórí ayélujára ló ṣàfihàn bí àwọn ọ̀dọ́ náà ṣe mú orin bọnu bí wọ́n ti ń rìn lọ, tí wọ́n ń sọ pé a gbọ́dọ̀ dìbò, a gbọ́dọ̀ dìbò. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ àwọn agbègbè nípínlẹ̀ Èkó ní Aláròyé mú ìròyìn wá fún yín pé àwọn tọ́ọ̀gì dí ọ̀pọ̀ àwọn olùdìbò lọ́wọ́ láti dìbò wọn. Bí wọ́n ṣe ń fi nǹkan ìjà olóró lóríṣiríṣi dẹ́rù bà wọ́n ni wọ́n ń lu àwọn míì lálùbami. Bí ọmọdé ni wọ́n sì ṣe fi pankẹ́rẹ́ lu àwọn géńdékùnrin míì tí wọ́n bá rí i pé wọn kò ṣe ti ẹgbẹ́ òṣèlú tàwọn àti èyí tí àwọn ń ṣe àtìlẹ́yìn fún.